Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́.
Tó wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pé ẹ tún kú àbọ̀ láti òdì kejì lọ́hùn-ún. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ti mọ̀ wá, bẹ́ẹ̀ sì ti mọ ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ẹ̀yin náà mọ̀ pé a kì í mọ̀mú ló mú gbogbo ohun tá a bá sì ń ṣe, tá à ń sọ, tá a fẹ́ kẹ̀yàrá lè máa gbádùn, ẹ̀yin náà máa ń rí nígbà gbogbo pé kọ̀ǹfàmù ni. Ọlọ́run ló fún wa ń ṣe, kì í kúkú ṣe ènìyàn. Nígbà tá à ń lọ sódì kejì lọ́hùn-ún, a sọ fún yín pé à ń padà bọ̀ pẹ̀lú ọwọ́ agbára, pé a mú àlejò wá. Àwa rèé, a tún ti dé o. Ẹ sì mọ̀ pé àkókò bá wọn hèrà tí yóò ní ọmọ nínú gẹ́gẹ́ bí àyè wa àti ìṣe wa lórí ètò yìí. Nítorí náà lónìí, àlejò pàtàkì òun la tún mú wá o, gẹ́gẹ́ bí a ti máa mú wá níjọ́ mẹ́jọ mẹ́jọ. Gbajúgbajà náà jẹ́, wọ́n sì mójúlẹ́jà abala tó kàwá àkàdá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀wọ̀n náà sì ní tán gbé ṣe nínú ayé àwọn àkàndá àti àwùjọ. Àwọn náà la mọ̀ mú wá tá a gbà lálejò lónìí. A máa tàkò tó béèrè sí wọn, àwọn náà wọ́n sì máa dá wa lóhùn. Ẹ̀yin aráalé, ẹ sì máa ṣe kíni, ẹ wà máa jẹ̀gbádùn láti ara wọn lónìí lórí ètò Ara Yín Ni Wá. Tó àlejò wa, akínyìnpẹ́, káàbọ̀ sínú yàrá agbára yìí. Ọmọ Nàìjíríà wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò, iṣẹ́ òòjọ́ yín àti ipò tẹ́ ẹ dì mú láwùjọ.
Ẹ ṣe atọ́kùn. Mo kí ẹ̀yin ará ilé pé ẹ kú ilé o, ẹ kú ọjọ́ mẹ́ta kan. Ṣé àlàáfíà la bá yín? Mo gbàdúrà wípé ayọ̀ á kún ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín, àmín.
Orúkọ mi ni Pásítọ̀ Ìdòwú Àríyọ̀. Mo jẹ́ òṣìṣẹ́ ìjọba níbi oṣù mélòó kan sẹ́yìn. Ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún tí a wà yìí ni mo fẹ̀yìntì gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba. Nígbà tí mo sì jẹ́ òṣìṣẹ́ ìjọba, mo jẹ́ ìkan lára àwọn director ní ilé iṣẹ́ Local Government Service Commission ní ìjọba ìbílẹ̀ Ondo yìí, Ondo West. Ibẹ̀ ni mo ti fi àdágbà ètò rọ̀ nípa iṣẹ́ ti ìjọba. Èmi ni olórí tá à ń pè ní HOD, the director in charge of social development, information, education,
Oyè pọ̀.
And many other things.
Oyè pọ̀, oyè pọ̀ bàbá.
Àti nígbà tá a bá ti ń sọ̀rọ̀ nípa social welfare,
Social ayé ibẹ̀ yín gangan ní n tó ní ṣe pẹ̀lú àkàndá àtàwọn tí ó kù díẹ̀ káàtó láwùjọ tí wọ́n wà.
Bẹ́ẹ̀ ni o, ọ̀dọ̀ mi náà wà ń gbà yẹn.
Bàbá wa, ẹ ṣeun ṣeun, olùṣọ́ àgùntàn
Ìdòwú Àríyọ̀.
Ìdòwú Àríyọ̀. Tó ẹ ṣeun ṣeun bàbá, a dúpẹ́ pé a pè yín lórí ètò Ara Yín Ni Wá, ẹ sì wá jẹ́ wa. Iṣẹ́ Olúwa tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run kò ní tọwọ́ yín bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
Ilé àtọ̀nà yín lágbára Ọlọ́run yóò máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ̀yin tẹ́ fi ń wo Ọlọ́run nínú ayé yín, nínú iṣẹ́ ìránṣẹ́ yín àti ìdílé yín, lágbára Ọlọ́run kò ní díbàjẹ́ o.
Amen.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Àmín o.
Ẹ jẹ́ ká ti bí kan bẹ̀rẹ̀ pápápá, torí ibi tá à ń lọ lónìí pọ̀ díẹ̀. Nígbà tẹ́ mẹ́nu balẹ̀ kan ní nǹkan bí oṣù 6 sẹ́yìn, ẹ ti ẹ̀ sọ ọjọ́, ẹ sọ oṣù, ọjọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà yìí gangan. Ẹ ní òun ni ọjọ́ tí ẹ fi àdàgbà iṣẹ́ ìjọba rọ̀ síbì kan. Tọ̀ ẹ sì wà lẹ́nu iṣẹ́. Ènìyàn rìtáyà, wọn ní kò tí ì táyà. Ẹ̀yin bá wojú yín báyìí, tó bá wò yín báyìí, bọ́lọ̀ ń ṣe dá yarí pé ẹ̀ tí ì táyà. Àti pàápàá iṣẹ́ tẹ̀ tiẹ̀ tún wá ń ṣe báyìí tún jẹ́ iṣẹ́ olùṣọ́ àgùntàn. Iṣẹ́ olùṣọ́ àgùntàn ní pásítọ̀, èèyàn ẹ̀ rìtáyà títí yé fi kú.
Bẹ́ẹ̀ni,
Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ àwọn sọ pé ẹ̀ lágbájá ó ti dé ìpele ọdún kan ò pé kó á fẹ̀yìntì, ṣùgbọ́n fífẹ̀yìntì tán fẹ̀yìntì, iṣẹ́ ń tẹ̀síwájú ni. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì kí n lẹ́ẹ̀kan pé ẹ kú àbọ̀ sí ilé yàrá agbára yìí.
Ẹ ṣé atọ́kùn.
Tó ẹ jẹ́ ká ti bí ìbẹ̀rẹ̀ nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ọ̀gá ní ilé iṣẹ́ ibi tán ti mójútó ìgbáyé gbádùn, social welfare, àtòlú àti ìròyìn àti ti àyè tó ní ṣe pẹ̀lú eré ìdárayá àti àwọn obìnrin, gender àti tàkàndá.
ètò àwọn obìnrin,
Tábà ní ká máa wò bàbá, a lè pè é ní Fìlà tẹ́ ẹ dé máa lọ bí márùn-ún, ó lọ bí márùn-ún o. Ká máa ní ká máa mú lábala lábala lábala. Ọlọ́run sì fún yín ṣe títí ẹ fi fi àdàgbà iṣẹ́ ẹ̀rọ síbì kan tọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ̀, tá bá ní ká máa wò ó, gbogbo iṣẹ́ tẹ́ mẹ́nubà, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, gbogbo àsìkò tẹ́ fi jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà, bó lẹ ṣe ń ṣe tí kan ò fi dí kan lọ́wọ́, bó lẹ ṣe ń ṣe tí kan ò fi dí kan lọ́wọ́? Ẹ jẹ́ ká tiẹ̀ ti bẹ̀ ń bẹ̀rẹ̀ náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ là á máa dùn.
Ẹ ṣé. Ìwé mímọ́ sọ fún wa wípé ẹnikẹ́ni ò lè ṣe ohunkóhun láì jẹ́ pé a fi fún látọ̀run wá.
láì jẹ́ Láti ọ̀run wá.
Yàtọ̀ sí wípé a ti ẹ̀ kàwé débi tá a dé dúró, àti pé a ní ìgbéga débi tá a dé dúró, a rí wípé a rí àtìlẹ́yìn Ọlọ́run.
Ẹ rí àánú gbà.
A rí àánú gbà.
Ẹ rí àtìlẹ́yìn Ọlọ́run gbà.
So Ọlọ́run ló bá wa ṣiṣẹ́ náà.
Kì í ṣe èèyàn, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe ọgbọ́n tàbí ìwé tẹ́ ẹ kà.
Kì í ṣe kì í ṣe ọgbọ́n, kì í ṣe ọpọlọ, kì í ṣe ipò tí mo wà, ṣùgbọ́n mo rí wípé Ọlọ́run ló fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ náà. Nítorí náà mi ò lè sọ wípé báwo bẹ́ẹ̀ mo ṣe ń ṣe. Ìgbà mi tíṣẹ́ bá ti wá, ẹ̀mí mímọ́ á darí mi, máa dẹ̀ rí pé mo ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
bó ti yẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àtọkọ́ àtàdá ọba èyíkéyìí níbẹ̀ kò ṣe yín níṣe, kò ṣe yín ní jàǹbá títí ẹ fi ṣe tẹ́ fi fi ẹ̀yìn tì. Ẹ ṣeun ṣeun. Tó ẹ ká bẹ̀rẹ̀ báyìí. A rí pé àwa àkàndá láwùjọ, a kó igun kan àbí ìhà kan, èyí tó lóyìnbó ń pè ní percentage láàrin àwùjọ gbogbogbò tí ṣe ti ọmọ adarí ohun tàwa ènìyàn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ jẹ́ adarí ọ̀gá àgbà, tí ó sì jẹ́ pé àmójútó àti ihun tó ní ṣe pẹ̀lú àkàndá tí ó ń bẹ ní abẹ́ ìdarí rẹ̀ nígbà tẹ́ wà lẹ́nu iṣẹ́ ìjọba, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ mo mẹ́nu bà òyìnbó ní emphasis. Gẹ́gẹ́ bí ẹnìkan, bó o lẹ́yìn ṣe rí àkàndá sí àwa àkàndá, tẹ́bá àkàndá lọ́kùnrin lóbìnrin, àkàndá alápá o, ẹlẹ́sẹ̀ o, olójú o, elétí o, àbí àfín, bó ojú wo lẹ fi ń wò wọ́n? Tẹ́bá ṣàdédé ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ, àbí pé wọ́n wá bá yín gbà tẹ́ wà lẹ́nu iṣẹ́ ìjọba, kí ni kọ́kọ́ máa ń wá sọ́kàn yín pé àkàndá rèé, àkàndá rèé? Bó lẹ ṣe máa ń bó ló ṣe máa ń rí lọ́kàn yín náà? Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà.
Ẹ ṣé, atọ́kùn wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa àkàndá,
Bẹ́ẹ̀ ni.
Ojú tí oníkálukú fi ń wo ó yàtọ̀ yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Gẹ́gẹ́ bí ìlú gángan.
Bí èmi ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni ẹlòmíì á ṣe rí. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé láti ìgbà tí mo ti wà lẹ́nu iṣẹ́, tá a bá ń sọ̀rọ̀ nípa àkàndá, mo máa ń rí wípé àwọn náà wọn kì í ṣe ẹni yẹpẹrẹ láàárín àwùjọ. Mo wò wípé kò sẹ́nikẹ́ni tó gbàdúrà nígbà tí ó ń bọ̀ lórílẹ̀ alààyè pé ìgbà tóun bá máa dáyé, àkàndá lòun fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló bá ara rẹ̀ nípò yẹn tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe sí. So èmi ò fi ọjọ́ kan kó iyán wọn kéré rárá rárá. Mo dẹ̀ tó wá ní ìrírí sí nígbà tí mò ń ṣiṣẹ́ ẹ̀ tí mò ń sin ìjọba ní Abẹ́òkúta. Wọ́n wá fún mi ní àǹfààní.
Tẹ́yìn sì rúùlù kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, tí mò ń sin ìlú ní Abẹ́òkúta. That was 1991. So ìgbà yẹn wọ́n wá fún mi ní àǹfààní láti lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn àkàndá fún dídí ọ̀sẹ̀ 2 ni mo wà pẹ̀lú wọn, tí mo kó wọn lọ gbá bọ́ọ̀lù, tí wọ́n lọ sáré, tí wọ́n lọ ṣe. Mo ti attend meeting wọn ní Ìbàdàn.
Ìtọ́ ti ṣèpàdé.
Bẹ́ẹ̀ ni, mo wá rí wípé àwọn àkàndá kì í ṣe àwọn tó jẹ́ pé ó ká yẹpẹrẹ ní àwùjọ.
Ká fọwọ́ ẹ̀rẹ́ rẹ mú.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá fúnra wọn ló yẹpẹrẹ ara wọn.
Lọ́nà wo, bàbá?
Tẹ́ bá wo àwọn àkàndá, tíjọba bá ní kán ṣe nǹkan báyìí, wọn ò ní ṣe. Wọn á gbàgbọ́ wípé àwọn ò sí Wọn ò lágbára,
Wọn ò lágbára. Wọn ò lè ṣe é.
Ẹ jẹ́ ká wo, ká forúkọ ara wa sílẹ̀.
Wọn ò dára wọn lójú.
Wọn ò ní lọ. Tọ́ bá dẹ̀ ní "Ah, ẹ jẹ́ ká dúró síbi," wọ́n lè lọ dúró sáyé ọ̀tọ̀ wípé àwọn wọn ò kà wọ́n sí.
Wọ́n á rí i pé bí wọn ò fẹ́ bẹ́gbẹ́ pé pé Nítorí pé àléébù ti ń bẹ lára wa.
Wọn ò bẹ́gbẹ́ pé. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rí wípé àwọn tó wà tó jẹ́ gẹ́gẹ́ bí àkàndá, ọ̀pọ̀lọpọ̀ bára wọn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sì jẹ́ àfọwọ́fà.
Àfọwọ́fà. Bí a nípa Òbí.
Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ àfọwọ́fà òbí. So oríṣiríṣi ọ̀nà
Òun lèèyàn lè gbàdà àkàndá tàbí àwọn tó jẹ́ àkàndá, onírúurú ọ̀nà ni wọ́n gbà bára wọn bẹ́ẹ̀.
ló lè gbàdá àkàndá. Bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá tún fẹ́ wò ó pátápátá, a rí i pé tá a bá sọ̀rọ̀ àkàndá, ta ló yọ ara ẹ̀ sókè?
Kò sẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń bùgá.
Ṣé understand? Torí bá a ṣe wà yìí la mọ̀ kí ilẹ̀ ọ̀la tó mọ́, ta ló mẹ́ni tó máa di àkàndá?
Kọ́lọ́ má jẹ́ kí láburú kàn wá.
So àkòdẹ̀sẹ́ni tó gbàdúrà ẹ̀ pé mo máa fẹ́ di àkàndá o, Ọlọ́run tó bá máa di ọ̀la má jẹ́ kí n gbọ́ràn mọ́ o, tó bá máa di ọ̀túnla má jẹ́ kí n ríran mọ́ o.
Kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Kò sí. Sí.
Ṣùgbọ́n tí ó bá ti dé báyàn, ó di ká fara mọ́.
Ká fara mọ́.
Ló á ràn wá lọ́wọ́.
Tó ní láyè kúkúrú ìtẹ̀ ń sọ báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan o, gbogbo àsìkò tẹ́ fi wà kó tó dé pé tiẹ̀ gbaṣẹ́ ìjọba tẹ́ ẹ ṣe, tó dé pé ẹ fàdàgbà ẹ̀rọ, ẹ fọjọ́ kan ṣoṣo wo àkàndá kan kẹ́ wo báyìí pé ta ni ṣé èèyàn lélẹ̀, ẹ̀yin o, ẹ fọwọ́ ẹ̀rẹ̀ rẹ, ẹ fojú yẹpẹrẹ, ẹ fi wo àkàndá rárá. Ẹ rí àkàndá gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run dá tó jẹ́ ara wa, gẹ́gẹ́ bí ètò wa, ara yín ni wa.
Ara wa.
Tó ẹ ṣeun bàbá.
Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ sí yẹn.
kú
Láìpẹ́ yìí, mo sọ fún yín pé Ondo West níbí ni mo ti ṣiṣẹ́ tí mo fàdàgbà rọ̀ sílẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ
Àwọn àkàndá, mo bá wọn ní ọ́fíìsì chairman.
Yẹn ní Ọ́fíìsì alága.
Ondo West. Bẹ́ẹ̀ ni. Mo wá, kí lẹ̀ ń ṣe bí ọ́fíìsì mi ló yẹ kẹ́ ẹ wá. Wọ́n sọ pé nǹkan báyìí náà wà, kíní kan, owó kan báyìí, nǹkan báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Ondo West. Wọ́n á ní èlò lówó yìí náà ní wọ́n á, ẹ rọra sinmi yín, màá lọ rí alága.
Ẹ̀yin wá ẹ wá jẹ́ agbátẹrù nǹkan bá wá jọ náà.
Mo ní màá lọ rí alága, ó yá, ẹ máa lọ lé yín. Mo dẹ̀ lọ rí alága. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ alága lọ́jọ́ ìní bí mo ṣe lọ bá wọn pé alága, nǹkan báyìí làwọn báyìí sọ.
Nǹkan báyìí.
Ẹ́ ó lóun ò mọ̀. Ó ní kí n lọ ṣe, kí n lọ kọ̀wé ẹ̀ wá. Bí mo dẹ̀ ṣe kọ̀wé ẹ̀, kò pé ọ̀sẹ̀ kan, kì í ṣe pé ó fọwọ́ sí lásán, ó san owó yẹn fún wọn immediately.
Wọ́n sì fọwọ́ sí i.
So ara bí mo ṣe sọ mọ̀ wípé àwọn àkàndá ara wa ni wọ́n.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kankan náà la jẹ́.
Ẹ má máa fi ẹ má fìyà jẹ wọ́n unnecessarily.
Níwájú Ọlọ́run, bákan náà ni gbogbo wa ṣe rí.
Bákan náà ni gbogbo wa.
Tọ́ ẹ ṣeun bàbá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́ táwa ní káwa máa tẹ̀síwájú nínú ìbéèrè wa o. Ǹjẹ́ a lè sọ pé àyè tó yẹ kí àkàndá wà, tàbí ẹ jẹ́ n sọ báyìí, láwùjọ tàbí lójúmọ́ tó mọ́ lónìí ní Nàìjíríà wa yìí ni mo fẹ́ ká mẹ́nubà, nítorí yín tó bá kan ní ó máa ń kan ní jura lọ. Eléyìí tó ṣẹlẹ̀ lókè òkun ààrí, ṣùgbọ́n ti Nàìjíríà wa tá à ń rí àti tọ̀dọ̀ wa ní South West à ń rí, tìpínlẹ̀ wa náà à ń rí. Ǹjẹ́ a lè sọ pé àyè tó yẹ kí ìjọba, ẹ máa gbọ́ o bàbá wa, ǹjẹ́ a lè sọ pé àyè tó yẹ kí ìjọba àti àwùjọ kó fi àkàndá sí òun làkàndá wà gẹ́gẹ́ bá a ti wà tí ẹ̀yin náà sì mọ̀ tẹ́ ń fojú rí i?
Mo ń gbọ́rọ̀ yín.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lè sọ pé kángun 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 ó kángun síra ju rárá lọ, ṣùgbọ́n àwa àkàndá kángun sọ́dọ̀ yín, pàápàá ńgbà tẹ́ wà lẹ́nu iṣẹ́ ìjọba, tí mo sì mọ̀ pé lẹ́yìn ìgbà tẹ́ fẹ̀yìntì náà, bákàndá bá béèrè nǹkan kan lọ́dọ̀ yín, tọ́lọ́run bá fún yín nípa láti ṣe, ẹ̀ ṣe fún wọn.
Dandan. Bẹ́ẹ̀ni.
Ṣé a lè sọ pé ìgbé ayé tó yẹ káwọn àkàndá máa gbé, àbí àyè tó yẹ kí àwùjọ tàbí ìjọba fi àkàndá sí, ṣé a lè sọ pé àwọn àkàndá ti wà ń bẹ̀ bàbá?
Á dáa fún yín sà.
Àmín, àtẹ̀yìn náà pẹ̀lú bàbá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn. Mo ti yan díẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ipò tó ní kálukú bá fi ara wọn sí ní ará àdúgbò ará ilé ìjọba tó máa fi èèyàn sí.
àbí ìjọba tàbí ará ilé
Ó dàbẹ̀ ni wípé àwọn kan mọ̀ pé ipò tó ń wà kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n sì gbé ìgbésẹ̀ láti rí wípé wọ́n tẹ̀síwájú.
Wọ́n ní ọmọ tó bá ṣípá báyìí, kó dẹ̀ lè mọ̀ wọ́n.
kí ìjọba kó dẹ̀ lè mọ̀ wọ́n. Ṣùgbọ́n ó tẹ́ àwọn kan lọ́rùn láti máa gbé igbá, láti béèrè owó, ₦1 kó máa ṣagbe káàkiri.
ká máa tọrọ bárà kiri, ká máa ṣagbe, owó kókú lọ kárùn lọ.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe ń wo ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ mi sìn, mo mọ̀ wípé bó ṣe wù Ọlọ́run, ẹ lè lọ máa gbégbá báyà láàrin ìgboro.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ bàbá.
Kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ fún yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ṣùgbọ́n àwọn kan ti ké, wọ́n ti kó eyín ara wọn Pé wọn ò lè di ẹni ńlá.
Wọ́n kó eyín ara wọn kéré.
Ìkọ̀ọ̀kan ní gbogbo wa níwájú Ọlọ́run àti ènìyàn. Ipò tó bá fi ara ẹ sí níjọba fi ẹ sí. Ó ṣòro fún ẹni tí ò kàwé kí ìjọba máa wá ẹni tó ń kàwé láti fi sípò, ó wá lọ mú ẹni tí ò kàwé.
Yóò ṣòro díẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kàndá ló fi ara wọn, wọn ò kàwé.
Wọ́n fira wọn wọlé.
Wọ́n fi ara wọn yẹpẹrẹ ara wọn pé wọn ò lè débi tí àwọn ẹgbẹ́ wọn wà.
Lámọ̀ ní dépò wọn lè fi sílẹ̀.
Láìpẹ́ mo rí nínú ìwé àwọn tó ń ṣiṣẹ́ àkùnbánirọ̀. Ìyẹn mi ò lè kó ẹsẹ̀ gan a lè rí rárá. Ṣé tí ìyẹn bá bó ṣe kàwé tó, Ṣé tó máa fẹ́ fìyàn sípò, ṣé wọ́n lè fi sípò ni?
Dáadáa.
Tá a bá ń wo àwọn Facebook, WhatsApp, a máa rí àwọn ẹ̀mí bọ́n ṣe ń kọrin, bọ́n ṣe ń ṣe Ipò wo làwọn èèyàn wà láwùjọ.
Onírúurú. Bẹ́ẹ̀ ni. Onírúurú akitiyan. Àwọn míì tiẹ̀ máa ń ṣeré eré ìdárayá.
Eré orí ìtàgá, orí ìtàgé oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Ní àìpẹ́, mo mọ̀, ó dẹ̀ dá mi lójú torí pé mo wà ní olórí àwọn obìnrin ní lógo tí mo wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ìkan lára àwọn àkàndá, wọ́n fi ṣe adviser, olùgbani ní ìmọ̀ràn sí ìyàwó gómìnà.
Nímọ̀ràn. Gómìnà.
So ibi tó ní kálukú bá fi ara ẹ̀ sí ní ìjọba fi sí.
Ìjọba fi sí. Táwùjọ náà fi sí.
Ibẹ̀ ni àwọn Ibẹ̀ ni ìjọba fi sí, ibẹ̀ ni àwọn àwùjọ, ibẹ̀ náà fi wọ́n sí. So a lè sọ wípé ṣùgbọ́n oníkálukú wá yàtọ̀, yàtọ̀, yàtọ̀.
Ìlépa kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó wá yàtọ̀. Then ìjọba kọ̀ọ̀kan, àìhà tán kọ sí oníkálukú àti àkàndá o àti gbogbo wa Pátápátá àti ipa tí ìjọba bá kọ sí wa ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni. Àti abarapá o.
Ṣùgbọ́n a fẹ́ àwọn àkàndá yẹn kọ́ máa kó yára wọn kéré.
Kàn má fojú ẹ̀rẹ̀ wúra wọn.
Kò síbi tí wọn ò lè dé.
Bàbá, mo fẹ́ kẹ́ àwọn tó ń wò wá, tó ń gbọ́ wá ń sìn, tó ń wò wá nulẹ̀, ẹ tún bá wa sọ lẹ́ẹ̀kan sí i káwọn tó wà nulẹ̀ lè gbọ́ dáadáa nǹkan tán àwọn àkàndá tó ń wò wá yìí.
Nǹkan tí èmi ń sọ fún àwọn àkàndá ni wípé wọ́n bára wọn nípò tó ń wà yẹn ni.
Àtàwọn tó lákàndá nulẹ̀.
Kì í ṣe wípé bọ́n ṣe wà yẹn kán kó ní ara wọn kéré. Àwọn olóyìnbó á sọ pé the sky is the beginning.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọ̀run yìí ó tẹ̀yẹ́ fò láì fàyà kanra.
Bẹ́ẹ̀ ni, láì fara
Táwọn náà bá múra sí ara wọn, tó ń múra, tó ń ṣe gírí, tó ń kúrò ní ẹni tí ń gbégbá bára, kò síbi tó ní lè dé.
sí ara wọn. kiri. Síbi tí wọ́n ní lè dé láwùjọ.
Ṣùgbọ́n tó bá ti di wípé àwọn fẹ́ máa tara bá àwọn ayé náà máa fi wọ́n gbá bọ́ọ̀lù kiri.
Yẹn ni pé àyè tí kálukú bá fira ẹ̀ sí, ibẹ̀ náà ni yóò bára ẹ̀.
Ibi tó ní kálukú bá fira ẹ̀ sí, ibẹ̀ ló bára
Wọ́n ní bẹ́ẹ̀ máa ṣe tẹ́bùsùn báyìí ló ṣe padà á sùn sí.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ ṣeun bàbá wa, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Tó nínú ìbéèrè tí ìdáhùn tí ẹ ń sọ ń sìn sí ìbéèrè, mo ti tún fẹ́ mú eléyìí jáde. Ẹ ti sọ lóòótọ́ pé bí ọmọdé bá sípá, òbí á gbé e. Bákàndá bá múra sí ara, ìjọba náà sa ipá tó yẹ kí wọ́n sà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ó lè má hàn sí yín bí gbogbo àsìkò tí ẹ̀yin fi wà nínú iṣẹ́ ìjọba pé àwọn kankan wà táwọn àkàndá tá máa ń là kọjá láwùjọ, tí ó sì máa ń lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń gba omijé lójú irú àwa yìí tí a jẹ́ gẹ́gẹ́ bí alágàta tàbí agbódegbà láàrin ìlú, ìjọba àti àkàndá tó kù. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwa àkàndá míì tó yẹ pé Ọlọ́run jogún ọpọlọ fún wọn, ó wù wọ́n láti kàwé, láti kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó nípa owó. Ìjọba ò sì dá wọn lóhùn. Tí a mọ̀ pé ìjọba ò dá wọn lóhùn tàbí tí ìjọba ò ṣe ẹ̀tọ́ tó yẹ kó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àkàndá mi wà bẹ́ẹ̀ pé ó wù wọ́n kán kọ́ṣẹ́ tí ẹbí tó sì ti tanù, tí wọn ò tiẹ̀ lẹ́nì kankan tó lè ràn wọ́n lọ́wọ́. Síbẹ̀síbẹ̀ tí ìjọba náà tó yẹ pé ó yẹ kán tún gbégbèsè, tí wọn ò gbé ìgbésẹ̀. Ṣé àwa lè sọ pé ìjọba tàbí àwùjọ bẹ́ẹ̀ yẹn pé wọ́n ran irú àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ láti lè jẹun táwọn yẹ kán jẹ́ tàbí láti lè dá ohun tó yẹ kán dà láyé? Bó ni ẹ̀sìn rí sáyè bẹ̀rù bàbá?
Ẹ ṣe mọ̀ wípé àìsí níbẹ̀ Láì bá ní dá sí.
láì bá ní dá sí. Bẹ́ẹ̀ ni.
Irú ó kù díẹ̀ káàtó nípa gbígbọ́ ètò ìjọba.
Yẹn ni pé adìẹ ìjọba ńlá gùn.
Tá ń pè ní- Bẹ́ẹ̀ ni, tá à ń pè ní pé information dissemination, ó kù díẹ̀ káàtó. Àwọn ìjọba ń gbìyànjú Láyè tiwọn, ṣùgbọ́n ó wá kù díẹ̀ káàtó kí ètò yẹn kó kárí ilé, kó kárí oko.
láyè tiwọn. Kárí oko.
Àti pé kí àwọn àkàndá fúnra wọn kó ń fọwọ́ ti ìjọba láti rí i pé wọ́n ṣiṣẹ́ yẹn.
Wọ́n ṣiṣẹ́ yẹn.
Mo mọ̀ wípé ní láìpẹ́ ìjọba wọ́n gbé ètò kan dídè tá à ń sọ wípé ìrónilágbára.
Bẹ́ẹ̀ ni, empowerment.
Empowerment.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ ní àkókò yẹn, empowerment yẹn, wọn ò sọ pé ẹni tí ó jẹ́ abarapá ni o Gbogbo èèyàn náà nìkan ṣe.
Pé àkàndá ni o. Gbogbo ènìyàn.
Mo wà lára àwọn tó jẹ́ director tó gbéṣẹ́ káàkiri ní all the local government, bẹ̀tẹ̀ a rí wípé gbogbo àwọn àkàndá wọn yẹn ṣe náà máa ń dúró sẹ́yìn, wọn ò ní darapọ̀. Ẹ jẹ́ ká tún wo ètò ìjọba tó tún wà lóde ńsìn báyìí pé ètò àgbẹ̀ A mọ̀ pé àwọn kan wà tó lè ṣiṣẹ́ àgbẹ̀ o, tó lè ṣiṣẹ́, but ìjọba ṣètò the extent ni pé wọ́n á fún wọn ní ẹni tó bá fẹ́ dá iṣẹ́ adìyẹ, á kó adìyẹ fún wọ́n fẹ́ ṣe kíní kan.
Iṣẹ́ àgbẹ̀. Tó fẹ́ ṣọṣẹ́, tó fẹ́ ṣe nǹkan kan, iṣẹ́ ọwọ́.
But ìgbà tó bá ń ṣe kíní wọ̀nyẹn, àwọn àkàndá wọn ò ní yọjú. Then ìmọ̀ràn tí màá tún wá gba àwọn àkàndá àti irú ẹ̀yin tẹ́ ń ṣaṣojú wọn ni wípé wọ́n ń pè kan ní cooperative, ẹgbẹ́ Alájẹsẹ́kù, ìfọwọ́sowọ́pọ̀ kan da sí àárín ara wọn.
Ẹgbẹ́ alájẹsẹ́kù.
Ìgbà míì ìjọba ní pé kán kóra wọn jọ ní mẹ́wàá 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 àbí 20 àbí bẹ́ẹ̀, pé àwọn ṣetán láti ró wọn lágbára.
Mẹ́wàá tàbí 20 tàbí
Ṣùgbọ́n nígbà tó bá ń ṣètò yìí, bó làwọn
Wọ́n sì ní àlè fa orí lẹ́yìn olórí.
lẹ́yìn Àní rí ẹnì kankan nínú wọn Mò ń sọ pé mò ń fọ sọ̀yà pé nǹkan tèmi mọ̀ lèmi ń sọ fún yín.
kó yọjú. Ó yé mi.
So nípa ti pé kí ìjọba fún èèyàn lówó, ṣé mọ̀ wípé àwọn mélòó ní ìjọba mọ̀? Ṣé bí nǹkan tá a bá kọ sókè, ó kù díẹ̀ káàtó náà lọ́dọ̀ wa àti lọ́dọ̀ ìjọba. Ìgbà tá a bá kọ̀wé lọ, ṣe rí òtítọ́ sọnù lórílẹ̀‐èdè nígbà míì. Ìgbà and then irọ́ tá à ń pa kò jẹ́ ká mọ òtítọ́ wa mọ́.
Òtítọ́ mọ́.
Ṣé ẹ̀ pé mi ò sọ pé irọ́ tí wọ́n ń pa? Mo ní irọ́ tá à ń pa kò jẹ́ kí ìjọba mọ òtítọ́ mọ́.
Bẹ́ẹ̀ni, irọ́ tá à ń pa.
Tá a bá kọ̀wé lọ wípé àwọn abarapá 100 ni wọ́n, àwọn náà ti gbàgbọ́ wípé kò lè tó bẹ́ẹ̀, Pé wọn ò lè ju márùn-ún, nítorí pé wọ́n rí i pé kò sóòótọ́.
Lágbájá báyìí, báyìí, Kò lè tó 100.
So nǹkan tí màá gbà wá níyànjú wípé òótọ́, ẹ jẹ́ ká jí dìde lórílẹ̀‐èdè. Then àwọn gan tó ń pè ní abarapá, tó bá ń gbètò kan, wọ́n á ní na lie, na lie, na lie. Kò sí nǹkan tó ìgbà tí na true bá máa dé.
Na true true dẹ̀ máa padà wá jẹyọ. Na lie yẹn la sì máa.
A ní ètò tí ìjọba ń gbé kalẹ̀ báyìí, wọ́n ní kí wọ́n máa kọ orúkọ gbogbo ènìyàn ní orílẹ̀-èdè, iṣẹ́ tó ń ṣe, ipò tó wà. Ẹ rí i pé àwọn abarapá yẹn gan, wọn ò ní sòótọ́. Nígbà tí mo wà ń bẹ̀, orúkọ tó ń gbé jáde from láti Àbújá kò dín ní 6,000 ní Ondo West. Ṣe bó orúkọ tá a kọ lọ ni? Ṣé ẹni tó orúkọ ò bá sí ń bẹ̀, ṣá lè rántí ẹ̀?
Wà á lè rántí ẹ̀.
Ìgbà tó ń dẹ̀ dé, wọ́n fún wọn ní àwọn owó díẹ̀ díẹ̀ díẹ̀.
díẹ̀, díẹ̀, Díẹ̀.
Wọ́n lẹ́ni tó ń fún ní 30,000, wọ́n lẹ́ni tó ń fún ní forty Wọ́n ti wá nǹkan kan ṣe.
Kán fi wá nǹkan kan ṣe.
Ṣùgbọ́n tó orúkọ ẹ̀ ò bá sí ní ìwé tá ń pè ní rẹ́gísítà ìjọba, báwo ni wọ́n ṣe fẹ́ fún ẹ lówó? Báwo ni wọ́n ṣe fẹ́ fún wọn lówó? Báwo ni wọ́n ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́? So àwọn àkàndá, àwọn tó bá ti gbọ́ pé ẹgbẹ́ Káwọn náà Wọ́n máa gbé sẹ́yìnkùlé wọn.
Káwọn náà gbé. Kó má bàa di pé wọ́n máa gbé sẹ́yìn kùlé wọn. Kó má bàa di pé yóò wá di nǹkan jọ.
Kọ́ máa sọ pé Na lie, irọ́ náà ń pa, irọ́ náà ń pa.
Bàbá, ní tí mò ń gbìyànjú àti sọ ni pé ṣé nípa ti ìròyìn, bóyá ká sọ pé tó yẹ mẹ́nubà lẹ́ẹ̀kan pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó lè jẹ́ pé bóyá àwọn tó yẹ kí ìròyìn dọ́dọ̀ wọn bóyá kò dọ́dọ̀ wọn. Nítorí pé bóyá torí èmi ò rò pé nígbà tí wọ́n bá ní kẹ́yìn wá soríire pé irú ẹni bẹ́ẹ̀ yóò wá sọ pé òun ó kárí bọnú, pé òun ò ní jáde. Àwọn ní wọ́n ní ẹnu ẹni bẹ́ẹ̀ la fi ń pe tèmi dire. Ká sọ pé kéèyàn wá soríire, kó wá sọ pé òun jókòó, pé òun káwọ́ gbéra. Ní tí mo lọ ni pé gẹ́gẹ́ bí ẹni tí ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ ìjọba tó ti fẹ̀yìntì nípa ti ètò ìròyìn, ṣé a lè sọ pé ìròyìn ó máa ń tó ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàndá? Ṣé ìròyìn máa ń tó ó máa ń tó wọn létí? Ṣé ìròyìn máa ń dọ̀dọ̀ wọn? Irú àwọn tó yẹ pé wọ́n jẹ́ bí àkàndá nípa ti etí tí wọn ò gbọ́, tí wọn ò sì lè sọ, agbọ́sọ̀ àwọn olójú pé àwọn ń gbọ́ràn, àtẹlẹsẹ̀ tálápá pé àwọn náà ń gbọ́ràn àti bẹ́ẹ̀, ṣé a lè sọ pé ìjọba ṣe déédéé nípa ètò ìròyìn fún àwa àkàndá ní pàtàkì, tá a bá lè máa gbọ́ irú àwọn ètò ìjọba? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tẹ́ ní ìjọba ń gbé kalẹ̀ wọ̀nyí, èmi yóò ti kọjá, èmi yóò ti kọjá, ó ti lè lọ kọjá bí oṣù 6 àbí 3 kó tó di pé àkàndá ó wá gbọ́. Nígbà tá a bá máa gbọ́, a ti bọ́ sí ọwọ́ ẹ̀yìn, àkàndá ni wàá lè ṣe nǹkan kan. Nípa ti ètò ìròyìn, bó ni ìjọba ṣe ń gbìyànjú tó láti jẹ́ kí ìròyìn kó kárí ilé kárí oko, pápá fọ́tọ́dà wa àkàndá?
Ẹ ṣé, ẹ ṣé. Mo ti sọ lẹ́ẹ̀kan, gbogbo oníkálukú ló nípa láti kó
láti sà
fún ìdàgbàsókè orílẹ̀-èdè àti fún ti ara ẹ̀, àti fún ara ẹ̀.
àwùjọ wa, ara wa gangan.
Tá bá sọ̀rọ̀ nípa ìròyìn, ó ṣeé ṣe kí ìròyìn má lè káàkiri bá a ṣe fẹ́ la bá a ṣe fẹ́.
káàkiri lẹ́ẹ̀kan náà.
Ṣùgbọ́n ẹ rí i wípé àwọn àkàndá wọ̀nyí ló ní aṣojú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan
kọ̀ọ̀kan.
Tọ́n dẹ̀ máa ń ṣe Tọ́n dẹ̀ máa ní adarí, tọ́n dẹ̀ máa ń ṣe ìpàdé.
Bóyá bí adarí.
And kí ni ìtumọ̀ ìpàdé tó máa ń ṣe? Wọ́n á sọ gbogbo ètò ìjọba fún wọn.
Ṣùgbọ́n àwọn yẹn lè délé kán má sọ.
Kàn máa sọ.
Àbí kán délé kán pe ìpàdé kán má jáde.
Kàn pè pàdé ìdákọ́ńkọ́. Kó má jẹ́ pé
Ẹ wá o, nǹkan tá lọ ṣe lákùrẹ́ ní o, nǹkan tá lè ṣe lókìtì pupa ní o, ẹ wá gbọ́ ìròyìn o.
l'Àbújá rèé o.
Wọn ò ní wá. Tí ẹ̀ ń pé mo sọ lẹ́ẹ̀kan pé òótọ́ sọnù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á sọ pé ẹ̀ ó ti lọ jẹ mọ̀lá l'Àbújá, kí ló ṣe fẹ́ sọ fún wa? So òun ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn kó sọnù.
Kó sọnù.
Ṣé mọ̀ wípé tá a bá ń ṣe ìròyìn, ṣé nǹkan sọ pé mo ní mo ti lọ bá wọn ṣe ìpàdé ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣebí ìpàdé náà wà, ìpàdé yẹn àwọn tí ò gbọ́ràn wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó gbọ́ díẹ̀ dáadáa wà ńbẹ̀.
Wọ́n wà ńbẹ̀.
Àmì wọ́n gbọ́ díẹ̀ díẹ̀ wọ́n wà ńbẹ̀.
Tó gbọ́ díẹ̀ díẹ̀ wà ńbẹ̀ tátàtà.
Àwọn tó lè fi sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ó wà ńbẹ̀.
Wọ́n tí ò gbọ́ rárá wọ́n wà ńbẹ̀.
Bá a ṣe ń ṣèpàdé yẹn, bọ́n ṣe tò ní àwọn tó lè sọ díẹ̀ díẹ̀ wọ́n sọ, wọ́n ní irú wa fi ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n
Àwọn tó lè fọwọ́ sọ, àwọn tó wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn sign language interpreter wọ́n náà wà ńbẹ̀ tó ń jọ fọwọ́ júwe.
So ìdí nìyẹn táwọn wọ̀nyí fi lè wà nínú mítìn wọn tá a dẹ̀ mọ nǹkan tó ń sọ tó yé yé mi dáadáa.
Tẹ́ ẹ dẹ̀ mọ nǹkan tó ń sọ tó yé yé yín.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé kì í ṣe pé wọn ò gbọ́, àìkọbi ara sí ni. Then àwọn míín wà tó jẹ́ wípé ṣé mo pé à ń sọ̀rọ̀ nípa ìròyìn, àtẹ́lẹwọ́ wa a lè máa gbọ́ ìròyìn bẹ́ẹ̀.
Àìkọbi ara sí. Bẹ́ẹ̀ ni. Láéláé.
Ẹlòmíì kàkà kó fi bí 1,000 kó fi ra rédíò,
Tí ó fi máa gbọ́ ròyìn, àtẹ̀kọ́.
ó gbà kó fi ra àkàrà àtẹ̀kọ́ kó fi lẹ̀.
Kó máa jẹ.
Ibo ló ti wá fẹ́ gbọ́ ròyìn? Ibo ló ti fẹ́ gbọ́ ròyìn? Ìròyìn rẹ̀ àdẹ̀ lè gbọ́ látẹ́lẹwọ́.
Kò ṣeé gbọ́.
Rárá, kò ṣeé ṣe.
So ẹni tó bá fẹ́ gbọ́ ròyìn, ó gbọ́dọ̀ try, á zìrì wà.
Á rìn súnmọ́ ibi tí ìròyìn tí téèyàn ti lè gbọ́.
Tó ti lè gbọ́.
Then màá wá kàn wá rọ ìjọba. Eléyìí tó kù díẹ̀ ni wípé nípa ti iná mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n ẹlòmíì báyìí ó ní rédíò, kò sí
Ṣùgbọ́n kò sí náà, kò sì rówó
Kò sí iná ń bẹ̀.
iná tá a fi gbọ́.
ra bátìrì.
Àwọn tó rí iná tó fẹ́ wo tẹlifíṣàn, èsì iná tó máa fi gbọ́. Wọ́n dẹ̀ ti sọ láago 8:30, wọ́n ti ṣe ìròyìn kọjá, wọ́n ti ṣe ìpolówó kọjá, òun ò ráyè àti gbọ́. So ìjọba wa là á bẹ̀ pé kán jọ̀ọ́ kán ràn wá lọ́wọ́ nípa iná mọ̀nàmọ́ná kí ọ̀pọ̀lọpọ̀ kó lè máa gbọ́ nǹkan tó ń lọ.
Ká bẹ̀ ìjọba, ká bá wa jáwé sóbì ètò náà mọ̀nàmọ́ná.
Then nígbà míì owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, òun sì ní kẹ̀kẹ́ ìrere.
Ìgbà òun ṣe ní kẹ̀kẹ́ ìrere.
Kẹ̀kẹ́ ìrere ẹ̀
Ìgbà míì wà àwọn kan nílò owó, àwọn kan ò nílò owó.
Ẹ ká ṣe dọ́gbadọ́gba.
Nírú bó máa fẹ́ róni lágbára, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ kí ìjọba máa fún àwọn èèyàn ní nǹkan ìròyìn tó lè fi gbọ́ ìròyìn,
Bẹ́ẹ̀ni. Tó lè fi gbọ́ ìròyìn, kó
tó ń ṣẹlẹ̀
tó lè fi mọ nǹkan tó ń lọ.
má jẹ́ pé bóyá owó nìkan tàbí ohun tá a fi ń rìn nìkan.
Ó yá, mo fún yín ní ẹlòmíì wọ́n fún ní 5,000 kó tó délé,
Bẹ́ẹ̀ni, a ti parí ẹ̀.
á ti parí ẹ̀.
á ti parí ẹ̀. Ṣùgbọ́n irú ẹni yẹn kàn fún ní
Bí rédíò.
Rédíò.
one good radio, a lè máa wá bátìrì rà sí láti máa gbọ́ nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ kú ọgbọ́n.
Ẹ ṣé.
Ibi tẹ́ ẹ tún gbà yìí o mo tún sọ lẹ ẹ̀yin ará yàrá pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n, nítorí ẹni tó mójú lè jẹ́ àyín tí ń ṣẹlẹ̀ sákàndá àti sáwùjọ àwọn la gbé wá sórí ètò tí òní.
Ọgbọ́n tí làgbẹ̀dẹ.
Adúpẹ́ lọ́wọ́ yín bàbá. Tó tábà wá ní ká wá wò ó níbi tí nǹkan dé dúró nílẹ̀ wa lónìí, mi ò ní sọ pé bóyá ẹ̀ ń gbèsè ìjọba púpọ̀, mọ̀ pé ìṣiṣẹ́ ìjọba yín tẹ́ ti fẹ̀yìntì. Tábà ní ká wá wò ó gẹ́gẹ́ bí abala òfin tàbí àgbékalẹ̀ òfin tí ìjọba àpapọ̀ wa tó gbé kalẹ̀ lẹ́nu kan bí ọdún ó ti lọ bí ọdún 5 sẹ́yìn báyìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ní tó yẹ kí n tàkótó ìbéèrè yín sí yín ni pé ẹ jẹ́ ẹni tó yẹ pé àwa àkàndá tó yẹ pé ní tó ní ṣe pẹ̀lú àkàndá ó ń bẹ ní abẹ́ ìṣàkóso ẹ̀ ní ààyè oṣù bíi mélòó sẹ́yìn, tí mo sì mọ̀ pé ẹ̀sìn lẹ́nu ń bẹ títí di sìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tán bá fi síbẹ̀ báyìí, tẹ́ bá lọ bá wọn pé bá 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 yìí o, gẹ́gẹ́ bí ọgbọ́n tẹ́ ti ní àtòyé tẹ́ ti ní, tẹ́ bá sọ fún wọn, wọ́n á gbọ́ sí yín lẹ́nu.
Nǹkan báyìí lẹ fẹ́ ṣe.
Tá bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ìjọba tó jẹ́ government facilities gẹ́gẹ́ bí ilé ìwé, ilé ìwòsàn, báǹkì, ilé ìfowópamọ́ àti àwọn ibi ìgbafẹ́ kọ̀ọ̀kan káàkiri, kò ṣeé access, kò ṣeé gùn, kò ṣeé wọ̀ fáwọn àkàndá. Àkàndá pẹ́pẹ́ tó yẹ pé ọwọ́ ní tó fi ń wọ́, tí fìdí ń wọ́lẹ̀, tí fọwọ́ ń rákò ńlẹ̀. Bí irú àkàndá bẹ́ẹ̀ bá mú káàdì tí ń pọwó lẹ́nu bí tá ti ń gbé ATM card, bó lójú irú gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n wá gbé irú ẹ̀rọ ìpọwó bẹ́ẹ̀, wọ́n gbé sí irú àyè báyìí, gbogbo gíga àkàndá bẹ́ẹ̀ ń gbòòrò jẹ́ pé ó fọwọ́ rákò tí ò lè fẹsẹ̀ rìn kò ju báyìí, bó ni ó ṣe wá nàgànàgà tí ọwọ́ irú àkàndá bẹ́ẹ̀ yóò fi wọnú ẹ̀rọ tí ń
ATM, ilé ìfowópamọ́.
Ẹ̀rọ.
pọwó, àti bó lójú ẹ̀ ó ṣe wá rí àwọn tó yẹ kó tẹ̀, bó ló ṣe tẹ̀. Ó sì yẹ kí àwa àkàndá náà kí á ní ìdáàbòbò lórí ní tó jẹ́ tiwa, privacy. Kí n tiẹ̀ wá sọ pé ẹ jọ̀ọ́ arákùnrin o, ẹ kí òǹkà ìdáàbòbò mi o tó jẹ́ pin code mi, kí wọ́n máa pè fún lágbájá, kí wọ́n máa pè fún.
Ẹ bá mi tẹ̀.
Ṣé ẹ rí i pé àwọn ibi tá a lè wọ̀ Ilé àkàndá mi tí ó jẹ́ pé ó ní ìpèníjà ẹsẹ̀, yàrá tí ó ti yẹ kó tó ti lẹ tó yẹ kó ti lẹ kẹ́kọ̀ọ́ ní àwọn yàrá ilé ìwé gíga gíga, àwọn high institutions, àti wọbẹ̀ ó di wàhálà. Irú ẹni tó wà lórí wíṣẹ́ àbáyé, ṣé ẹ rí pé àwọn wọ̀nyí náà pé ó nílò àkíyèsí àti àmójútó ìjọba?
Ẹ ṣe. Yorùbá sọ wípé wọ́n ní tá a bá dákẹ́, Tara ẹni abánidákẹ́.
tara ẹni abánidákẹ́.
Kò dẹ̀ sẹ́ni tó lè táyé ara ẹni ṣe bí ara ẹni.
Kò sí.
Ṣe rí eléyìí tẹ́ ẹ sọ yẹn, ṣé gbígbà kan náà ni ò sí nǹkan tó ń jẹ́ ATM?
Kò sí nígbà kan, lóòótọ́ ni.
Tí ò tiẹ̀ sí rárá. Ìgbà kan là ń gbọ́ ní rédíò pé àwọn máa fẹ́ ṣe ATM. Èmi gan wà lára àwọn tó sọ pé kò possible kán máa gbowó láìsí báǹkì. Ẹ rí i pé ìgbéga èmi ìgbésẹ̀ díẹ̀ díẹ̀ ló mú ìgbéga wá.
ìgbésẹ̀ ló mú ìgbéga wá.
Òun mo sọ lẹ́ẹ̀kan pé àwọn tó jẹ́ bí adarí, àwọn náà látúnṣẹ́jú tọ́ àwọn láfọ̀ǹtì ẹ̀.
Lórí eléyìí tẹ́ fẹ́ mẹ́nu báyìí, àkàndá ti gbé ìgbésẹ̀ o. Kódà ààrẹ wa, ààrẹ Buhari, wọ́n tiẹ̀ ti fọwọ́ sí abala ní tá à ń pè ní disability law right.
Right.
Wọ́n ti fọwọ́ sí pé gbogbo àwọn iléeṣẹ́ ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé lẹ́nu gbà báyìí sí gbà báyìí, ṣùgbọ́n ọdún tí wọ́n ń dá ti fẹ́ẹ̀ pé kò sì sí ní tá a ti rí.
Ó ti fẹ́ pé bí Báyìí.
Bẹ́ẹ̀ ṣe sọ, ẹ mọ̀ wípé kì í ṣe pé àkàndá nìkan ní ìjọba sọ nǹkan tí ò ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé wọ́n ti sọ tí ò tí wá sáyé.
Ṣé ká sọ pé ìjọba wa wọ́n máa policy wọ́n dá nínú ká make policy, ṣùgbọ́n àti implement ẹ̀
Kì í
Àti ṣe.
ṣé òun ló wá?
Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé mò ń gbèsè ìjọba, ṣùgbọ́n Kò rí bẹ́ẹ̀.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò sọ bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀. Omi pọ̀.
Omi pọ̀.
Omi pọ̀.
Omi pọ̀.
Mi ò ní sọ pé ó ju ọkà, but omi pọ̀.
Omi pọ̀.
Nǹkan tí ìjọba
Àbí ká kú sọ pé adìẹ ń làágùn, ìyẹ́ ò jẹ́ á mọ̀.
Ìyẹ́ ò jẹ́ á mọ̀. Àwọn ìjọba wọ́n ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n kì í ṣe ọjọ́ kan La fi ń bọ́ ọmọ tó rù.
la fi ń bọ́ ọmọ tó rù.
Nǹkan ti bàjẹ́ díẹ̀ sẹ́yìn, àti ṣe àtúnṣe ẹ̀, kì í ṣe ọjọ́ kan la máa fi ṣe. Ṣebí ìjọba ló ṣe òfin wípé tán bá fẹ́ gba èèyàn síṣẹ́, ó ní iye tán gbọ́dọ̀ gbà lára àwọn Àkàndá.
Wọ́n gbọ́dọ̀ gbà five percent àkàndá. Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Èyí náà pẹ̀lú tá a mẹ́nu bà, káwá wò ó, ṣé wọ́n ti ń múṣẹ́?
Ṣé wọ́n mú ṣe báyìí?
Lóòótọ́ lóòótọ́, wọ́n lè máa tí ì múṣẹ.
Ṣùgbọ́n
Mo wà ní ìpàdé kan nígbà kan tó ń sọ wípé a rí kan lára àwọn àkàndá tó jẹ́ lọ́ọ̀yà.
Ah, wọ́n ti ẹ̀ pọ̀.
Immediately ní ìjọba dẹ̀ sọ wípé kó lọ release ẹ̀, kó gbà síṣẹ́.
Wọ́n gbà síṣẹ́.
Ṣé ìjọba ṣé kò mọ nǹkan tó ń lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé tó bá ti rí inú wọn tó gòkè, tó ń dẹ̀ jáde síwájú, ìjọba ṣe tán láti tí wọn ò Ìjọba ṣe tán àti gbé wọn.
tó gòkè, tí wọn ò jókòó sínú ilé.
Torí eléyìí tí mò ń sọ, mo wà ní ìpàdé yẹn nígbà tó you a lawyer, governor announce immediately kàn gbà sẹ́nu iṣẹ́.
lọ́yà, pé kàn gbà sẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni, a máa rí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà lóòótọ́.
So nípa ti yẹn, nípa ti ATM kankan wọ̀nyẹn, ọjọ́ ń bọ̀.
Àtàwọn yàrá ìkẹ́kọ̀ọ́ nílé ìwòsàn àti
Gbogbo ọjọ́ kan ń bọ̀ tí Tẹ̀rín á pa gbogbo wa.
ìgbé ayé ìrọ̀rùn. Tẹ̀rín apá gbogbo àtàkàndá o, àtàbàràpá o.
Ṣebí Set tá a gbé dání nísìnyí báyìí, tí n bá fẹ́ sanwó fún 50 èèyàn, 50 ènìyàn, ibi tí mo jòkó sí ni màá ti máa send ẹ̀.
lórí fóònù. Pàápàá.
Ṣé fóònù mọ abarapá, ṣó mọ ẹnìkankan?
Kò dẹ́nì kankan mọ̀.
Ọjọ́ kan ń bọ̀ tí gbogbo ẹ̀ tá tún dáa bá a ṣe ń fẹ́, ṣùgbọ́n kò lè jẹ́ ọjọ́ kan ọjọ́ tá a bẹ̀rẹ̀ ló máa parí. So gbogbo eléyìí tẹ́ ń sọ nípa ti ATM kankan wọ̀nyẹn, ilé ìkẹ́kọ̀ọ́, Ṣebí ìjọba ń gbìyànjú, ṣebí ilé ìkẹ́kọ̀ọ́ fún àwọn abarapá díẹ̀díẹ̀ wà.
àtàwọn ilé ìkẹ́kọ̀ọ́, ìgbowó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wà, wọ́n wà.
Tí àwọn tó kù díẹ̀ káàtó nítojú ó wà.
Ibi tá ti ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ó wà. Bẹ́ẹ̀ ni.
Tí Alápá ó wà.
Tí àwọn ẹlẹ́sẹ̀ alápá, ó wà. Bẹ́ẹ̀ ni.
Tí elétí gbogbo ẹ̀ ó wà.
Ó wà, ṣùgbọ́n kò tíì sí àwọn ilé ẹ̀kọ́ gíga fún wa o, bíi yunifásitì ìyẹn ò tíì sí fún wa. Tàlákọ̀ọ́bẹ̀rẹ̀ ló ti wà àti ìpele kejì.
Àti ìpele kejì.
Àwọn ṣe rí i pé ẹ̀yin ti sọ pé ara wa nìyí.
Bẹ́ẹ̀ ni, kankan náà ni wà.
So wọ́n ti believe pé ìgbà tó máa ti lè ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, òun ló dà kó lé òun ló le díẹ̀.
Òun ló dàbẹ̀ ni pé ó jẹ́ foundation, ìpìlẹ̀. Èyí tó kù ní kájọ máa kọ́mọ lùbọ́, ká máa ṣe nípa
ẹni tó ti lè sọ òyìnbó, tó ti lè kọ, tó ti lè kà, kò sí nǹkan tá a kù tí ò ní lè lọ secondary school.
Ẹ ṣé, ẹ ṣé bàbá wa, ẹ ṣé, ẹ kú atótónu, ẹ kú ohùn, ẹ ti yọra yín. Mo sọ pé ẹ ń gbèsè ìjọba, ṣùgbọ́n ẹ ti yọra. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ tábà wá ní ká wá wò ó bí ẹ ṣe ń mẹ́nubà lẹ́ẹ̀kan pé kákàndá fúnra wọn kan jáde kúrò ní ìyẹ̀wù, kan ṣípá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ. Tábà ní ká wò bàbá, mo fẹ́ kẹ́ fi òkú kan kẹ́ fi pẹyẹ méjì báyìí. Àwọn òbí mi wà, wọ́n bí àkàndá, Wọ́n ń tilẹ̀kùn mọ́ wọn sínú ìyẹ̀wù. Ọmọ tán bí ń tì wọ́n lójú torí pé kò jọmọ tó ṣe kébékébé tó ṣe mú yangàn. Wọ́n ti gbàgbé pé èní la rí, kò sẹ́ni tó mọ̀ la. Ẹ̀mí àkàndá mi wà tí ò lóbi, èmi wà olóbi bí ẹni tí ò lóbi. Àkàndá mi wà, owó alágbàtọ́ ló wà tó ti ń tọ́jú ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ bá wa pàrọwà sáwọn òbí, pàápàá àwọn òbí tó yẹ pé wọ́n ń tilẹ̀kùn mákàndá, tó sọ pé àkàndá ò ráyé wá, pé tàkàndá bò ó, tí lè di nǹkan kan. Fẹ́ kẹ́ bá wa pàrọwà àtàlágbàtọ́ o, alágbàtọ́ o, àtàkàndá o, àti àwọn ìyá àkàndá òbí àkàndá o, ń fẹ́ kẹ́ bá wa pàrọwà sí wọn pé èèyàn mọ̀mọ́ tí yóò padà sìn lẹ́yìn wá ọ̀la, pé ibi táwọn rò pé lámarín lápẹ́jà ò lè dé, ó mà lè débẹ̀ kó tayọ̀. Àmàlà àkàndá tẹ́ pé òun ló ń tọ́jú òbí jù ní gbogbo ọmọ tí ìyá àti bàbá bí lẹ́yìn, nígbà tí pé irú àkàndá bẹ̀ tẹ́ pé ó dé èèyàn tó làmìlaka. Fẹ́ kẹ́ bá wa gbà wọ́n nímọ̀ràn pé Kò sẹ́ni tó mọ̀ la, pé kẹ́ bá gbà wọ́n nímọ̀ràn irú àwọn òbí bẹ́ẹ̀ àtàlágbàtọ́ bẹ́ẹ̀, wọ́n yé ti àwọn àkàndá mọ́lé, nítorí pé ẹ̀bùn tọ́lọ́run jogún fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Torí kò sẹ́dá tó mọ̀ la.
Ẹ̀bùn tọ́lọ́run jogún fún àkàndá ọ̀tọ̀ ni, abarapá òun náà ní tiẹ̀. Ṣùgbọ́n tó bá ń tilẹ̀kùn mọ́ wọn, tó ń gbò wọ́n mọ́nu yàrá, wọn ò ní lè dé jẹ́ kí wọ́n dé di tọ́lọ́run fẹ́ kí wọ́n dà. Àti pápá ọ̀kadà míì nípasẹ̀ títì mọ́lé bẹ́ẹ̀, ó lè ronú para ẹ̀.
Ẹ ṣe àtọkùn wa. Mo kí ẹ̀yin òbí wa àti alágbàtọ́ tó wà nílé.
Wọ́n ń gbọ́ nulẹ̀.
Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Mo sì gbàdúrà fún yín pé kò ní rẹ̀ yín.
Àmín.
Gẹ́gẹ́ bí ètò tí à ń ṣe lọ́wọ́, ètò Ara Yín Ni Wá. Níwájú Ọlọ́run, àwọn gan tó jẹ́ Mùsùlùmí níwájú Ànábì.
Bẹ́ẹ̀ni.
Àwọn aláṣẹ ìgbàyé gan níwájú Olódùmarè. Ìkan ní gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, kò sẹ́ni tó mọ ohun tó máa ṣẹlẹ̀ nígbà tí ìlọ́la tó máa mọ́. Ṣùgbọ́n àdúrà wa ni wípé ibi ò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Àmín, àmín.
Ẹ̀yin òbí, kò sẹ́ni tó kọ́ kúnlẹ̀ àdúrà wípé Olúwa, ọmọ tóun fẹ́ bí ò jẹ́ kóun fi bí Àkàndá.
àkàndá.
Ṣùgbọ́n adé ilé ayé la bá.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti dé, Mo mọ̀ wípé àwọn òbí á sa ipá láti rí pé wọ́n ṣètọ́jú pé abarapá yẹn kúrò lára ẹ̀.
ká gbà.
Ṣùgbọ́n tí ò bá kúrò, ẹ jẹ́ á gbà gẹ́gẹ́ bí kádàrá.
Gẹ́gẹ́ bí àgbélébùú.
Gẹ́gẹ́ bí àgbélébùú. Ẹ má jẹ́ á sọ ọmọ kọ́mọ nù, àbí pé ká tilẹ̀kùn mọ́ wọn. Nítorí pé èní la rí,
kò sẹ́ni tó mọ̀la.
Abarapá kì í ṣe wípé ọpọlọ ẹ̀ dàrú. Ẹsẹ̀ ní ò lè rìn, ọpọlọ pé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó, wọ́n ti ṣe ìwé tó jẹ́ pé bó o tiẹ̀ ríran, o lè kàwé.
A lè kàwé braille.
Braille wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ pé wọn ò tẹ̀ good ní, wọn ò dáa nípa ìwé kíkà, iṣẹ́ ọwọ́ ti wà.
Bẹ́ẹ̀ni.
Tọ́mọ ò bá dáa ní ti ìwé kíkà, ẹ jẹ́ ká fi ṣiṣẹ́ ọwọ́.
Kó kọ́ṣẹ́.
Ẹ má tilẹ̀kùn mọ́ mọ́. Ẹ jẹ́ nítorí wípé ọpọlọ wọn pé. Ara abarapá ló wà, orí ò dàrú, ọpọlọ ò dàrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la. Àti ẹ̀mọ́ ọmọ tó máa kẹ́yìn wa. Ẹ jẹ́ ká tọ́jú wọn. Ẹ má jẹ́ á tilẹ̀kùn mọ́ wọn sílé. Tí ìjọba bá ní iṣẹ́ kan wà, ètò kan wà fún wọn, ẹ gbé wọn jáde, ẹ jẹ́ kán jẹ àǹfààní ìjọba. À ń sọ pé ìjọba ò ṣe, wọn ò ṣe. Àwa la jẹ́ kí ìjọba ó mọ̀ wípé àwọn abarapá bọ́n ṣe pọ̀ tó ní orílẹ̀-èdè àbí ní agbègbè kan. Ìgbà tẹ́ tilẹ̀kùn mọ́ wọn, báwo ni ìjọba ti fẹ́ mọ̀? Ẹ gbé wọn jáde, ẹ jẹ́ kán lọ kọ́ ẹ̀kọ́, ẹ jẹ́ kán lọ kọ́ṣẹ́. Á dára fún yín o.
Tọ́
Bá gbọ́ àgbà àwọn ìjọba ní ìmọ̀ràn.
bàbá wa, torí Ọ̀rẹ́ mi tiẹ̀ ń bọ̀ torí àkókò wa ti lọ. Bàbá wa kó bá wa kó gbogbo ẹ̀ pọ̀ bá ti ń dágbére lórí ètò lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa olùṣọ́ àgùntàn Àríyọ̀. Ẹ ṣeun ṣeun pé a pè yín lẹ́ẹ̀kan sí pé ẹ jẹ́ wa. Bá a ti ń dágbére lórí ètò yìí, ẹ bá wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ti wí, ẹ bá wa gba ìjọba nímọ̀ràn àtàkàndá àti gbogbo àwùjọ ní ṣókí ká máa fi yẹn ṣe lọ.
A dúpẹ́ lọ́wọ́ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ètò yìí kalẹ̀. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n àwọn olóyìnbó wọ́n á ní Oliver Twist.
Oliver Twist, bẹ́ẹ̀ ni. Ask for more.
Ask for more. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí àwọn àkàndá.
Ṣé bàbá.
Nígbàkigbà tó bá kóra wọn jọ fún ìrónilágbára, ẹ tètè ẹ ṣe ẹ ní kánmọ́kánmọ́, ẹ gbé ìgbésẹ̀ láti rí i pé ẹ dá wọn lóhùn.
ní Ṣé bàbá.
Nígbà tí àwọn òbí bá ti ṣe tán láti rí wípé wọ́n dìbò fún yín, wọ́n gbé yín wọlé, àtàkàndá àti abarapá, gbogbo wọn ló ń tò láti dìbò fún yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá dìbò fún yín tán, ẹ̀yin náà ẹ rántí wọn.
Ẹ rántí wọn.
Ẹ rántí wọn sí rere.
Ẹ rántí wa, ẹ̀yin ìjọba olóṣèlú.
Ẹ rántí wọn, ẹ má ṣe fi wọ́n sílẹ̀. Ẹ má jẹ́ sọ pé ẹ lò wọ́n lọ́dún yìí, ó tún dọdún 4. Ẹ rántí wọn. Gbogbo ìlérí tẹ́ ẹ ṣe sílẹ̀ fún wọn, èyí lè tá a ti kọ sílẹ̀, tí president ti fọwọ́ sí,
àtẹlẹ́ tá a kọ, àti jà lóǹtẹ̀,
tí state gan tó ti fọwọ́ sí, fọwọ́ sí.
tíjọba ìbílẹ̀ náà ti
Ẹ rí wípé ẹ mú wá sí ìmúṣẹ. Ara wa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwa náà a gbàdúrà wípé ká ṣubú ara àbí ká dàkàndá, ṣùgbọ́n ọ̀la òun lójú o.
Ọ̀la lójú. Tí ẹ ti gbọ́ ìyára lé, ọ̀la lójú. A jẹ́ ká máa fèyí ṣe lọ lórí ètò Ara Yín Ni Wá lọ́sẹ̀ ti òní. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí, olùṣọ́ àgùntàn Àríyọ̀ Ìdòwú tí n bá ṣí wọn mú wọn mo mọ, ó dàbí pé ọpọlọ mi ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe jọ bàbá pé a pè yín pé ẹ jẹ́ wa. Ẹ bá wa kí ẹ màmá dáadáa. Àwọn màmá náà wà nítòsí bókàn tẹ̀jẹ́ pé ẹ̀yàn aráalé ẹ̀ lè rí wọn, àwa ń rí wọn. A sì rí pé a rí ọwọ́ ìtọ́jú màmá lára bàbá dáadáa. Màmá, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yóò ní bàjẹ́, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ̀yin àti bàbá ẹ lòrà yín gbó kùtà kùtà láṣẹ Elédùmarè. Tó ètò Ara Yín Ni Wá ó lọ lọ́sẹ̀ yìí, ó tún dọjọ́ 8. Ẹ̀yin tẹ́ ti bá wa ṣùgbà wa lórí ètò tòní, a máa dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó ní iléeṣẹ́ Kaftan, adúpẹ́dúpẹ́ bàbá, ẹ ṣeun ṣeun. Adúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, alàgbà Stephen Adéwálé, ẹ máa ṣe. Gbogbo àwọn tí ń bá wa ń gbé, tí ń bá wa ń tọ̀, tí ń bá wa ń tì, adúpẹ́ lọ́wọ́ yín. Fubara Dèdè, ẹ ṣeun ṣeun. Ẹnjìnìá Ṣọlá, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn amójú ẹ̀rọ gbogbo wọn pátápátá la dúpẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń bẹ lẹ́nu ìnúró àtàwọn dẹ́rẹ́bà gbogbo. Ẹ ṣe é ṣe, ẹ kú àjọṣepọ̀ wa. Lágbára Ọlọ́run, èṣù oníyàwó o. Alọ́ lónìí, ó tún dọjọ́ 8. Ọ̀rẹ́ mi, yá máa dágbére lórí ètò.
Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa ní ti ọ̀sẹ̀ yìí. Orúkọ tèmi ò tí yí padà o, Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé láyọ̀ o.
Honourable speaker fún gbogbo àkàndá, ọ̀rẹ́ mi ò rántí àti fèyí kún. Tẹ́ bá ní nǹkan tó fẹ́ bá wa sọ lórí ètò Ara Yín Ni Wá, ẹ pè wá sọ̀rọ̀ àwọn ẹ̀rọ léwọ́ yìí: 08163590644 àti 09057155075. Gbogbo ẹ̀yin àkàndá tẹ́ ń béèrè nǹkan tàbí kejì lọ́wọ́ wa, ẹ wọ, ẹ má bínú, ẹ má fi ṣèbínú. Bọ́lọ̀ bá ti ran àwọn tí à ń fọ̀rọ̀ yín tá a fi ń lọ, tá bá lọ́wọ́ bá ti ràn wọ́n lọ́wọ́, tá bá ti sọ pé ká kàn sí yín, à á pè yín, ẹ jọ ní àjùmọ̀sọpọ̀, ẹ sì rí ọwọ́ àwọn ará ìlú. Ẹ̀yin tẹ̀sí bá wa ń dá sí àwọn ìrírí àkàndá tá à ń mú wá, ẹ máa ṣe ń ṣe òbí tẹ́ ti rówó ń pè wá, iná ò ní tán wo yín o. Ẹ lágbára Ọlọ́run, a tún mú ìrírí àkàndá mi wá láìpẹ́ láì jìnnà, tó yẹ pé ẹ̀yin náà tún sọ pé ah, ṣẹlẹ̀ náà lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run? Ó kúkú ń ṣẹlẹ̀. Àkàndá ojú wa ń rí yéye, Ọlọ́run ní kó gbà wá. Tọ́ à ń lọ lónìí lẹ́gẹ̀ẹ́ bí a ti sọ wọ́n dọjọ́ 8. Orúkọ tèmi ò tí padà, Samuel Ìbùkún ọmọ bàbá tí yọlá ṣan lórúkọ tí mò ń jẹ́. Òkò tó rọ yín rèé o, gẹ́gẹ́ bí mo ti máa ń gbé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ìjà máa gba lẹ́sìn lọ́dọ̀ kú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.